Still on justice for MOHBAD. The government recently announced, I mean, the Lagos State Police, they recently announced that they had gotten the toxicology. That was what they were waiting for, aside the autopsy. They said that the toxicology was going to further expatiate or make clearer or bring light to what must have happened to MOHBAD, since everything is shrouded in mystery and WUNMI has refused to tell us the truth. Well, actions are being taken also by MOHBAD's father's team, and I can as well say that this justice for MOHBAD will come to conclusion, and the next for us to push for is judgment. We must make sure that they do not tamper with any of the evidence, and they say that they are interpreting the toxicology report. But you know that if there are certain people who are connected to certain people who are connected to certain people, they can throw a little bit money around to cover up this. But we know that justice for MOHBAD must prevail. MOHBAD's father has been told to get an experienced lawyer, a senior advocate, who is domiciled in Nigeria, not outside of Nigeria, to deal with this case at hand. And we need experts that will be on ground to also interpret. In fact, prior to this, we had advised MOHBAD's father to also apply to get a private interpreter. I mean, the results, I'm talking about a medical professional who is specialized in interpreting toxicology report. We need that so that the original copy will be shared amongst them and they will do the needful. We do not want this to be in the hands of one chief coroner or chief this and that. They can do and undo. I want you guys to listen to this update and make sure you listen to it from the beginning till the end. You're about to hear some very deep, deep things as regards this toxicology, autopsy, and every of these things attached to the demise of MOHBAD. Don't forget to like and share. Don't forget to tap on the subscribe button.
I will update you. Ṣe mọ̀ pé lọ́yà Òdùmọ̀ṣù ló ti mo sọ fún yín, wọ́n ti draft kìíní yẹn tẹ́lẹ̀, wọ́n ti wà in the process. Ó kàn kókó sanwó fún wọn, 2 million ló fẹ́ gbà tẹ́lẹ̀, aṣáyàrí. Now ìgbà táwa lọ bá SAN, ṣe ń gbọ́ mi? Àwọn tó jẹ́ lọ́yà máa confirm nǹkan tí mò ń sọ yìí. Ìgbà táwa lọ bá SAN tá ṣẹ̀ṣẹ̀ gbà yẹn, ṣẹ̀mẹ̀pọ́n ti gbéṣẹ́ pathologist yẹn fún Òdùmọ̀ṣù ká tó lọ gba SAN. Ṣóyè yín? Owó náà ló ń dá wa dúró tá a ṣe tí ní kó Òdùmọ̀ṣù go ahead. Ṣe ń gbọ́? So ìgbà táwa lọ bá SAN pé a fẹ́ kí SAN ṣe gbogbo ẹ̀, SAN wá sọ pé there is law tó guide àwọn as lawyers. Ṣe ń gbọ́ wípé a kàn lè ní káwọn take over bẹ́ẹ̀ yẹn pé tí a bá sort out everything pẹ̀lú previous lawyer. Ṣe ń gbọ́? Àfi tó bá yẹ pé previous lawyer sọ pé òun ò ṣe mọ́, tó fún ara ẹ̀ sọ pé òun ò ṣe mọ́, wípé a kàn lè ṣe bẹ́ẹ̀ yẹn. Ṣe ń gbọ́ mi? Wípé so kí bàbá ká padà lọ, ká lọ sort everything out pẹ̀lú Òdùmọ̀ṣù. So ibẹ̀ ni kọ́lọ́fì ti wà. Ṣé ń gbọ́ mi? Now ẹ má ṣì mí gbọ́ o, mi sọ pé Òdùmọ̀ṣù ò mọṣẹ́ o. Òdùmọ̀ṣù, mo ní so far pé wọ́n wà nílùú òyìnbó, wọn lè travel, ọ̀hún yàn ṣẹ́ lọ́hún yẹn ni. Homicide case ta dẹ̀ ní, I need àgbà lọ́yà, as in SAN. Ṣòye yín? Number one. Number two, Òdùmọ̀ṣù wà ní London, kò lọ sí Nàìjíríà, kò lè work. Then I need stronger person. Ṣé rí gbogbo àwọn judge, àwọn lawyer, àwọn SAN, àwọn judge, àwọn gbogbo kìíní yẹn, wọ́n máa ń mọra wọn, wọ́n máa ń mọra wọn. Òdùmọ̀ṣù is not there, ibi báyìí ló wà, tàná fẹ́ bá sọ̀rọ̀ náà? So mi sọ pé wọ́n mọra wọn láti manipulate case o, but wọ́n máa ń mọra wọn, wọ́n máa wò pé okay, then ṣe mọ̀ àwọn tó wà nínú system Naija, they will understand better.
Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? Now, kí mo wá fẹ́ fàyọ. So SAN tá ṣẹ̀ṣẹ̀ gbà, wọ́n ní we have to sort things out with the previous SAN, with the previous lawyer, káwọn tó take in pathology yẹn, because previous lawyer ti take over tẹ́lẹ̀. Ṣé nǹkan tí mo sọ yé yín? Previous lawyer ò dẹ̀ sọ pé òun ò ṣe mọ́, owó ló ń fàjà. Ṣó ti yé yín? Wọ́n ṣáà ti wá gbà, wọ́n sọ pé àwọn máa gba 1 million. Wọ́n ti gbà láti gba 1 million láti ṣe pathology yẹn. Owó yẹn pọ̀, but kí la fẹ́ ṣe? We have to go ahead because a kàn lè dá dúró, a lè dáṣẹ́ dúró. Ṣó yé yín? A lè dáṣẹ́ dúró. We have to go ahead so that by May, by next coroner inquest, a ti move on, because bá ṣe wà lójú kan yìí is irritating. People are getting tired. We need to be moving, which is right. Exactly, Ọdún Afọlábí is very right. That was what the SAN said. Also, ọ̀nà wọn ní guidelines tó guide àwọn lawyers ipe àkọlé sọ pé àfẹ àdrop èèyàn kan, àmọ́ èèyàn kan. Meanwhile, Òdùmọ̀sù ti wà lẹ́nu kíní yẹn, kí bàbá kan sá ẹ̀kọ́ dẹ̀ fún lówó ni. So owó yẹn là ń yarí tẹ́lẹ̀ pọ̀ pọ̀. Òdùmọ̀sù náà dẹ̀ ti gbà, which we appreciate anyway. Òdùmọ̀sù náà ti gbà pé àwọn máa gba 1 million sí instead of 2 million. Ah, the mind, ṣó ti yé yín? Àti ní kan san 1 million yẹn fún. So wọ́n máa san 1 million, wọ́n àti ẹ̀ ti san fún wọn gan, if I'm not mistaken gan, wọ́n á ti san fún wọn. So Òdùmọ̀sù, wọ́n ti san 1 million yẹn fún. So moving forward, because ìyẹn máa delay wa, tí SAN bá lóun ò gbà, tàdé láàsanwó fòdùmọ̀sù, a kàn máa wà láàrin agbada méjì ayé ni. Ọlọ́mọ ayẹ̀ká wà láàrin agbada méjì ayé. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Yeah, private òun náà la fẹ́ ṣe ń sìnsẹ́, òun la fẹ́ ṣe yìí, òun ní wọ́n ń béèrè 2 million fún. Ṣó ti yé yín? Òun ló fẹ́ ṣe ń sìn, but wọ́n ti gba 1 million sìn sẹ́. SAN la fẹ́ yẹ kó ṣe gbogbo ẹ̀ tẹ́lẹ̀, but SAN ẹ̀ àwọn ò lè ṣe, àwọn ò lè gbà bẹ́ẹ̀ pé àwọn ní guidelines tó govern àwọn. Ṣó ti yé yín? Wọ́n ní guidelines tó govern wọn. Wọn kò lè, a kò lè sọ pé a terminate lọ́ọ̀yà bẹ́ẹ̀, lọ́ọ̀yà tó dẹ̀ ti ń ṣe nǹkan lọ. Ṣó yé yín? They have to follow the guidelines. So lọ́ fi ní kí a lọ settle pẹ̀lú Òdùmọ̀sù. Àbó Òdùmọ̀sù jà tẹ́lẹ̀ o, a kò sọ pé owó tó charge yẹn ti pọ̀ jù ni. Ṣó yé yín? Ṣé kan tí mo sọ yé yín? So Òdùmọ̀sù náà dẹ̀ ti wò ṣe fún wa sí, instead of 2 million, wọ́n náà wọ́n máa gba 1 million. Ṣó ti yé yín? So moving forward, any other thing tá a bá fẹ́ ṣe tó jẹ́ tuntun, SAN ló máa bá wa ṣe lọ. But mí dà pé lọ́ọ̀yà Òdùmọ̀sù wọ́n ti ń ṣe kinní yẹn lọ tẹ́lẹ̀ ká tó lọ gba SAN yẹn. Nǹkan tí SAN yẹn ò ṣe lè ṣe nìyẹn. Wọ́n tí mo sọ yẹn yín pé 2 million yẹn ti pọ̀jù pé ká gbé lọ fún SAN, but SAN wa ti ṣàlàyé fún wa pé so far tó jẹ́ pé Òdùmọ̀sù ló ń handle ẹ̀ tẹ́lẹ̀, wípé àwọn ò ní lè ṣe because guidelines wà tó govern àwọn. Ṣó ti yé yín? So nǹkan tí mo ní kí wá sọ fún yín nìyẹn. Ṣe ti gbọ́? So moving forward, wọ́n ti ń go, wọ́n ti bẹ̀rẹ̀ process yẹn. So lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, everything bá wà okay before next coroner inquest, which is next month, ó jẹ́ ká ti ṣe kí result jáde lágbára Ọlọ́run.
So, like I said initially, I said all stones will be unturned to make sure that justice for MOHBAD is gotten. We know that they can play games, and because we are aware of this, that is why we are also taking measures. I mean, we are in support of MOHBAD's father. We are using different means, such as platforms like this. We are using different avenues to make sure that they do not cover up this and then come up with some lies. Because what we are hearing somehow, somewhere, although we do not want to dwell on that, what we are hearing is this, that there are certain things that were found in the bloodstream of MOHBAD or in the tissues of MOHBAD, and these things could mean that MOHBAD had abused certain substance for a long time, and that this could have reacted with something that reacted with one thing and the other, this and that. MOHBAD back then had high blood pressure, and I don't know where all of this came from. Of course, it might be underlying health issue, it might be the problems that he was going through. It could be anything. It could be alcohol abuse. It could raise your high blood pressure. It could be anything.
That is why it's important that we deal and take care of ourselves. We take care of certain things. It's so important that we do these things. Very important that we take care of certain things. I mean, health-wise. We are all screaming justice for MOHBAD. Yes, it's a good thing, but we should not also neglect ourselves. We should not allow ourselves to just expire just like that. No, we should not live a life where questions will now be asked. Why did this person, why? Why? If MOHBAD had not taken any form of these things, like publicly, if he had never had any NDLEA, we will not have someone coming up with, oh, let us trace and track, or let us attach substance abuse as part of the reason why he's not alive. You see? So it's important that we take note of these things. Anyway, like I said, we will keep pressing, we will keep pushing, we will keep them on their toes. We will let them know that they have to be accountable to us. Yes, they have to be accountable to us. They will not take advantage. No, not at all. We will not allow them to take advantage of anyone anymore. We will not allow that system, that practice of doing anyhow, misbehaving. You see, the kind of lifestyle that many of these so-called security agents or government, the kind of things that they do, we will not allow that anymore. It is time for accountability in all spheres, in all areas. Accountability, very important accountability. I don't know what you think of this one, this new update. Drop your comment, like and share. See you in the next update.